Ah, a máa fún yín, a máa fún yín, ọtí ń pín yẹn. Ẹ bá máa fún wọn, ẹ bá máa fún wọn, ẹ bá fún wọn. We want Yorùbá nation now. A fẹ́ kú olóko ẹrú, a ò ṣe mọ́. Ìyà tó fi jẹ wá ti tó. No going back. Odùduwà Republic is the answer. Ẹ bá ń fún wọn níwèé yẹn left and right. Ẹ bá ń fún àwọn màámi ọ̀nà wọn bẹ̀ yẹn. Ẹ bá ń fún wọn, ẹ bá ń fún àwọn bọ́dà tó wà lẹ́yìn yẹn. Ìyà tó fi jẹ wá ti tó. A ò ṣe Yorùbá, a ṣe Nàìjíríà mọ́. We want Yorùbá nation now. Èyí tẹ́ ṣe fún wa tó. We are not going back.
Àwa fẹ́ Odùduwà nation.
Odùduwà nation là ń fẹ́ báyìí. Yorùbá nation, Yorùbá nation.
Ẹ̀sà agolo 2 ọdún 8 ó tó.
Ẹ má gbàrẹsì lọ́wọ́ olóṣèlú mọ́.
2,000 naira 12 years ó tó.
We want Yorùbá nation now. Ẹ bá máa fún wọn níwèé yẹn, ẹ bá máa fún wọn níwèé yẹn.